Bàbá náà wá sàgbẹ́ bàbá tó ti kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan yẹn kò fẹ́ pé ọ̀fẹ́ kọ́mọ wọn lọ bí tí fún ẹ. Ṣùgbọ́n ẹni tó wá fún ní ojú ọ̀fẹ́ yẹn tó lo òye yẹn, ìgbà tí mo wá dàgbà, tèmi ṣiṣẹ́, tèmi níṣẹ́ tèmi, tèmi kàdí mo ṣe tèmi. Mo wá mú kíní igi yẹn mọ́ ibi ìdáná ẹ̀. Àwọn ọmọ tẹ̀lé tó wà náà jù àwọn ọmọ ń tà á. Mo wá mú ibi ìdáná tó owó tí mò ń rí níbi ìdáná yẹn. Níbi oko dídá, owó tí mò ń rí bẹ́ẹ̀ ọ̀tá fún owó tí mò ń gbà. Transfer owó salary mò ń gbà ní ọ̀nà. Wọ́n bá ní pé transfer nìyẹn. Torí bàbá lọ́kọ́ àti máa ń gbin ọ̀gẹ̀dẹ̀, bá ti gbin ọ̀gẹ̀dẹ̀, bá ti gbin ẹ̀gẹ́. Wọ́n á mú àwọn ẹ̀gẹ́ àti igi ní mú ẹ̀fọ́ yẹn mọ́ àti kòkó ìjọba, mú ọ̀gẹ̀dẹ̀ yẹn àti ẹ̀gẹ́ Igi títì yẹn, mo mú yẹn mọ́.
àti ẹ̀gẹ́.
Owó tí mò ń rí bẹ̀ àtúntà bàbá yìí, Ọlọ́run ní dáì láàmú.
Àmín. Ṣe rí pé owó yẹn gan, ẹ tún ṣe fàájì inú ẹ̀, àbí bàbá? Ẹ tún ṣe fàájì inú owó yẹn.
Ah, irọ́ ọ̀dà mo gbà Ọlọ́run jẹ́rìí.
Ah, ẹ get ẹ̀, ẹ get ẹ̀, ẹ ṣé màámi, ẹ ṣé màámi.
Ibo ni ilẹ̀ wà? Tá a máa ibo ni ju àlọ́ yóò ní báyìí.
Ah, ṣé ń gbọ́, ṣé ń gbọ́, wọ́n ti ṣe fàájì inú owó yẹn.
Olùkọ́ arúgbó, olùkọ́ arúgbó, àbàkùrọ̀, àbàkókòdó.
Lágbára Ọlọ́run, màá invite ọ̀rẹ́ mi yẹn wá sílé agbára bí ọ̀rẹ́ mi tó ń ta ògì ní Lókòsí níbẹ̀ yẹn ló ti ń ta ògì. Is a graduate. Ẹ bá rí báyìí gan ẹ, tó bá wọ suit, ọ̀rẹ́ mi á tún wọ suit gbagbagba, á wọ suit ẹ̀ báyìí, á tún máa wò báyìí, á tún máa gbójú ẹ̀yìn wò. Ó ń ta ògì, ògì ẹ̀ máa ń pọ̀ tó máa ń ṣe. Á tún ta ẹ̀fọ́ ògì, ẹ̀fọ́ tó lọ ní ògì, á tún ta ẹ̀fọ́ ògì.
Mo ti lo paracetamol jọ àti sleeping pill. Ìyá àti ẹ̀ lè jẹ́ kí n sùn. Mo ti lò ó ní mo ní sleeping pill kan síbi.
Ẹ káalẹ́ sà.
Mo ti gbé lura.
Ọlọ́run ni, Ọlọ́run ló ń tò ó.
Láti máa padà sí i. À ń tanra wa jẹ ni.
Àwa ló lóde o.
Wà ní
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè bàbá yẹn.
Àwa ló lóde.
Ìbẹ̀rẹ̀kòdó Abẹ́òkúta.
Bẹ̀rẹ̀kòdó lábẹ́òkúta.
Bẹ́ẹ̀ni. Nígbà wà wà ní àgbẹ̀ ni bàbá mi. Ó tún ṣiṣẹ́ káfíńtà. Ọ̀rọ̀ wa lọ ilé ìwé. Gbogbo ẹ̀ lọ ní ìsìn gbà tá a kàwé. Tá a bá ń ṣiṣẹ́. Lóòótọ́ ìyẹn ò lo iṣẹ́ káfíńtà rẹ̀, ṣùgbọ́n gbà mo gbé ẹgbẹ́ fún yàrá ìgbà mo ń sọ fún pé wọ́n báyìí. Mo tún kọ́ta. Kò mú sí ìbẹ̀ yẹn kó gbé.
Torí ẹ ti.
Wọ́n ní ìwé púpọ̀, wọ́n ní ìwé púpọ̀. Wọ́n bá ti kàwé mẹ́fà, wọ́n kà mẹ́wàá. Tágbára ọ̀bà tó wọ́n bá lọ jẹ́ ṣé ọmọ kọ́ tó ẹ̀ kọ́ka ó ṣe ìwáyé agbègbè ní ọ̀la.
Nǹkan tó pọ̀ ó máa padà gbà lọ́rọ̀ láì.
Ó wà.
Mo wá sábẹ́ kó jáde ọmọ mú fún ọ̀gẹ̀dẹ̀, ọba náà ò ní kó fún ọ̀gẹ̀dẹ̀ pé òun ò lè ti fẹ́ dọ̀tí.
Ó wà lóko ọ̀gẹ̀dẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀ ṣe dáadáa ẹ má ní ìjà adìẹ tuntun. Yóò àbùdí adìẹ wọ́n jọ pọ̀pọ̀pọ̀pọ̀. Máa bẹ̀rẹ̀ sí kẹ́ máa lọ gbé fún ìyàwó ẹni sọ́kọ ọ̀gẹ̀dẹ̀ kiri. Ẹ lè fi ọdún kan tẹ́ ẹ bá lè padà lẹ́yìn ọdún kan ẹ fi ọ̀rọ̀ yìí gbọ́. Tó o wá bá ọ̀gẹ̀dẹ̀ kan fún ìyàwó ẹni sọ́kọ.
Yo. So guys, this is what we want to achieve. 12 volts. Okay, let me turn on this light. 12 volts, 240 amp battery. So we have already tested all this battery with our battery tester, which is our 18650 tester. Let me show you one, but we have a lot of this one, but let me show you what the battery tester look like. Níbo làwọn battery tester yẹn wà? Let me show you one. So guys, can you see? So you can use this to test your 18650. So if you want to get the capacity so that you don't want to miss the capacity. Like all this one, most all this battery here is 2.5 battery. All of them is 2.5, and we make sure we test each of this battery with this battery tester, but although we have the bigger one, so that can test almost about 20 to 50 battery at a go, and it's very fast. But maybe I will show you tomorrow. I'll show you tomorrow. I will bring my office. So I'll show you tomorrow. This one is 3.7. Okay, let's assume that this one is 4.1 volts. This other one here is 4.1 volts. While this one is 4.1 volt. If it's fully charged, but I want to test it with this my multimeter now. This first one here. Hey, return it. 3.6, 3.67, 3.66. So I want to test this one also. 3.46. This one also 3.69. So if I want to connect them in series now, let's see what we get. If you want to connect them in series, now I've connected this battery in series. So can you see, guys? Now I'm getting 10.9 volts when I connect it in series. If I had more, I think I would get more of this. This one, let me add another one. This is another one. I want to add another one. Come and call me. So I want to add another one now. Now we are getting 14.37. So I go again.
How do you charge them? I charge this battery with my 12 volts. How do I charge this? How do I charge this battery? It's very easy. If you want to charge this battery, first thing you need to do is you parallel all the whole battery this way. Check this one. This is, you parallel everything like this. After that, then you connect it to your power supply. Then you charge the battery. Like this one now, this one take about 6 hours before this battery is fully charged. So I'm using the battery to hold my phone. So that's how I charge the battery before I connect it. Then this is how I test run the battery.
Yóò mi wà nínú kọ́pù yẹn.
No, so me no. So this is how I check the capacity. So this is how I check the capacity. So guys, after that, then you put this. This is how I check the capacity. So guys, but I've already tested this one. If I want to test the capacity, I'll make sure this battery is fully charged. I'll make sure each of them is fully charged. That is how I charge it. And it's easy to charge. So let me check comment. Thank you, sir. Hi, I'm your follower from Kenya. Thank you, thank you. I really appreciate you, sir. So this is what I get with this battery. So this is what I'm talking about. If you know how to connect this battery, you can do it to work. You can also know how to connect LiFePO4 battery or lithium polymer. Abi, what is it called? Lithium polymer now. This one here is 75 amps, and we have 90 pieces of this battery. But the battery is not this type. Let me show you the one we have here. Let me show you the one we have here. This is the one we have here. So guys, please share the live. So check this one, guys. This one is 3.1 amps battery. So this is the one we have here. This is the one we have here. And this one is 75 amps. This one can handle fridge, blender, all those small, small load sha. Maybe guys check the battery, and the battery is somehow, this battery is not new. Can you see, guys? So, and I have another size. That one is 1.7 kilowatts battery that I used to teach my students. Let me show you. Ah, guys, check this one. This one is 1.7 kilowatts that I achieve with this lithium ion. Can you see?
17.
18.
Okay. So guys, so if you want to work with the battery, you just make sure you test the volts, then you check the amps, which is the amperes, before you work with the battery, because we have some, see, we have already select some here. I'm going to show you. All this one here is 1 amps, and we will not use this one, although I can use it for something that I want to dash person. And if you want me to dash you something, so if you are from Nigeria, because I'm from Nigeria, so if I'm from Nigeria, I can use this to do something small for you. So this one is 1 amps, but we don't use to use 1 amps, so we will not use this one for our projects.
Àwọn àmà pẹ̀lú kó má pẹ̀lú pọ̀ pẹ̀lú.
So guys, that is this one now is if I want to connect 2S battery now, I just need to connect it this way. Then let me check it with my multimeter. Let's see, 7.8 volts. So if you want to connect 3S, then yes, I've connect another one. Can you see? 10.8 volts. If I want to join this one also, 14.4 volts. So let me add another one. So if I want to add this one also, leave the switch. Do you want to cut the wire? Give you dirty slap. So if I want to add this one also, can you see, guys, this 18.09 volts. So I can still add this 1, 2, 3, 4, 5, 5S. So I want to add another one here, so that this is 6S. I need to change it. So guys, can you see? This is 21. This is 21.5 volts. So if I want to add another one to make it complete 24 volt that can work with your 24 volt inverter. So you will need to connect 7 in series. So let me add the last one here. So here's the last one. So guys, I've okay. Let me show you guys. Turn it on. Turn it on. Okay, I leave it in.
So now is 7S now. So let's, can you see this 25.2 volts. This is your 24 volt battery. You want to work with 24 volt inverter. Oh, if I want to increase the amps now, so guys, this is my set of cable lug. So this is what you need, and you also need an active balancer, and you also need BMS. Should I show you guys the BMS? Thank you for the like. Let me mute.